Wọ́n láwọn àáfàá mú Tani Ọlọ́run nílọrin. Mo wá pe commissioner of police ń tẹ́ńtẹ́ bọ̀. Àwa ò ní kú òǹbí tá a wà, á máa pé ilẹ̀ ni, àbí tó bá kú òǹbí tó wà, tílẹ̀ ò bá mú ẹ, kó má pè wá lóníṣẹ̀ṣe mọ́.
Tó nínú fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni o. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá bá wá padà dé, á tẹ̀síwájú o. Ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Wọ́n láwọn àáfàá mú Tani Ọlọ́run nílọrin. Mo wá pe commissioner of police ń tẹ́ńtẹ́ bọ̀. Àwa ò ní kú òǹbí tá a wà, á máa pé ilẹ̀ ni, àbí tó bá kú òǹbí tó wà, tílẹ̀ ò bá mú ẹ, kó má pè wá lóníṣẹ̀ṣe mọ́. Ṣùgbọ́n gbogbo politician, gbogbo àwọn èèyàn nínú ìlú, àwa gbogbo ló yẹ kó máa pè ní ẹlẹ́sìn àlàáfíà, torí ẹ̀ ní bú oníṣẹ̀ṣe láyé kó dá yín lóhùn. Bàbá dé mọ́ṣáláṣí, ánúkọ́lọ̀ bá wa paná adẹ́bọrẹ́. Àwọn adẹ́bọrẹ́ yìí ló ń ṣètò ìlú bẹ́yìn ń gbé. Ẹ kàn jẹ́ ká ṣe mímọ́ ni. Tá a bá ti ṣe mímọ́, Kùránì sọ fún wa pé.
Ẹgbẹ́ ṣe ìmọ̀ o. Tàbí gbogbo ní abáláyé dákun, mo sì ń bọ̀ o. Ìṣẹ́jú kan péré. Ẹ jẹ́ ká ṣe mímọ́. Mímọ́ lèmi bẹ́jọ òwúrọ̀ o. Ẹyẹ lédè ṣe mímọ́ o. Ó fi tiẹ̀ fò kiri.
Àdàbà ń ṣe mímọ́.
Ó fi tiẹ̀ fò kiri.
Igi ṣe ò jẹ́ kọ́mọ ẹ̀dìyẹ fò.
Ló ń fò láàké o.
Ló ń fò lóko, ló ń fò lọ́la. Tó fi délé àwọn arágbọ̀n lọmọ ògbóyè o.
Pé chairman wa sáàrin ẹ bọ́ báyìí, ẹ mọ̀ wọ bàtà, ẹ dúró sáàrin báyìí.
Nọ́mbà 1.
Gbogbo ẹni tínú ẹ bá dùn sí Abdulrasaq Ibrahim Ọlámilékan, ẹ náwó sí tinútinú.
Ìkàrin ni o. Ìkàrin.
Èyí tó kù jẹ́ ti yín, ẹ bá rò ká
Gbogbo èyí tó kù tó bá ti rọ aburú pẹ̀lú ẹ̀ máa jẹ́ tiẹ̀ o.
Ṣe wà. Tó kù tiẹ̀ ni.
Àìwò.
Ẹni wo kú bí.
Allahumma ya muqsitu ya hayyu ya qayyum ya
Àṣẹ. Àwùṣe ẹ̀fọ́gbò.
اكأر من أراده بدور بكارك يا من خرج آدم في جنته ويا من يدر أيوب وشفيته ويا من جعل أعداء لموسى ونجيته ويا من رفع عيسى إلى السماء رفعه ويا من جعل يونس في بطن الحوت وأخرجه ويا من سلم سيدنا إبراهيم من نار سلمناه من كل فضل والعدل والدم ومن كل ذي شر ومن جميع مصيبة الدنيا والآخرة. Eléyìí tí mo sọ yìí, ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe.
Àṣẹ wà, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Wọ́n pé tòótọ́ tòótọ́ ni wọ́n fi omi wẹ̀ yín níjọ́ tí wọ́n bí yín, tí mo bẹ́lẹ̀ dà yín sọ, máa rí bẹ́ẹ̀ máa ṣe. Wọ́n pé tòótọ́ tòótọ́ ẹ̀ ní jí lójúmọ́ kẹ mọ́ tẹ ilẹ̀ mọ́lẹ̀, tẹ̀dẹ̀ dúró lórí ilẹ̀ yìí, tí mo bẹ́lẹ̀ dà yín sọ, ó máa rí bẹ́ẹ̀. Oṣù ayé àrí yín yọnu, àjẹ́ ayé àrí yín lọ́nu, àfáà àrí yín yọnu, wòlíì àrí yín yọnu, ọmọdé àrí yín yọnu, àgbàlagbà àrí yín yọnu, lọ́balóògùn àrí yín yọnu. Ẹni tó bá ní ìtẹ̀ ṣe lénìí, tẹ dúró ti ayé tẹlẹ fẹ́ mú ayé, tẹ dẹ̀ mú ayé tó wá lóun fẹ́ràn ayé sí káyé mú yín ayé apá.
Àpáyé kẹta sóríta mẹ́ta.
Mo sọ pé kú ayé onífàyà ìtàn
Onígbèdè nígbà kan. Lágbára bẹ́ẹ̀ ni ẹni à ń sìn. Láyé o. A sì lóko, a sì lọ́la. Ó fi délé àwọn.
Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí, kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.